Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí a tún rí gbà
We thank God for the mercy we have received once again to be amongst the living this morning.
láti jẹ́ alààyè ọkàn láàárọ̀ yìí. Níbi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wherever you are hearing me, begin to appreciate God.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú tó tún dá yín sí.
Thank Him for the mercy that has preserved you again.
Ẹ dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ tẹ́ ẹ rí gbà.
Thank Him for His grace which you have obtained.
Ẹ dúpẹ́ pé ibùsùn yín ò dìbòjì yín láàárọ̀ yìí.
Thank Him because your birds have not turned to your grave this morning.
Ẹ dúpẹ́ fún ọwọ́ àánú rẹ̀ tó pa yín mọ́.
Thank Him for His hand of mercy that has kept you.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Begin to appreciate God.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Begin to appreciate God.
Olúwa o ṣé o, torí o dá mi sí.
Oh God, I thank you for preserving me.
Olúwa o ṣé o, torí pé o pa mí mọ́.
Lord, I thank you for keeping me.
Ọba àwọn ọba, ẹ ṣé.
King of Kings, I thank you.
Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ ṣé.
Oh God of hosts, I thank you because I am a living being this morning.
Torí mo tún jẹ́ alààyè ọkàn láàárọ̀ yìí. Ọlọ́run, ẹ ṣé o.
Oh God, I thank you.
Olúwa, ẹ ṣé o.
Thank you, Lord.
Ọba tó ń pa mí mọ́.
The God that keeps me.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé.
Thank you.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Give him thanks.
Ọba tí ò fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
The one who has not left me to the will of the enemies.
Ọlọ́run tí ò jẹ́ kí ọfà ọ̀tá ó bà mí kílẹ̀ ò tó mọ́.
God who did not permit evil arrows to locate me before daybreak.
Ọlọ́run tí ò jẹ́ kí ewu òru ó wu mí.
God who did not allow dangers of the night.
O ṣeun Olúwa o.
Oh Lord, I thank you.
O ṣeun Olúwa o.
Thank you, Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus, we have prayed.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí tó, Olúwa.
Olúwa,
Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó.
Níyì tó ní gbogbo ayé.
Orúkọ rẹ̀ tí níyì tó.
Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí níyì tó.
Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí níyì tó.
Olúwa.
Olúwa, Olúwa wa,
orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí tó. Mo mọpẹ́ wá o bàbá, mo mọpẹ́ wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọpẹ́ wá o bàbá.
Mo mọpẹ́ wá o bàbá, mo mọpẹ́ wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọpẹ́ wá o bàbá.
Mo mọpẹ́ wá o bàbá, mo mọpẹ́ wá o ọmọ, mo mọpẹ́ wá ẹ̀mí mímọ́, mo mọpẹ́ wá o bàbá. Ó yá.
Mo mọpẹ́ wá o bàbá,
Mo mọpẹ́ wá o Jésù.
Lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọpẹ́ wá o bàbá.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára Agbára, agbára tó jagbára. Kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò ságbára.
Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù.
Agbára, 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 agbára tó jagbára lọ.
Agbára,
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
À ń gbàdúrà lóòrọ̀ yìí láti inú orin Dáfídì.
We're praying this morning from the book of Psalms,
Psalm 145.
Psalm 145,
Psalm 145.
Psalm 145.
A ó kà láti verse 17 títí dé ẹsẹ̀ tó parí.
We'll read from verse 17 to the last verse.
Psalm 145, verse 17 to verse 21.
Psalm 145, Ẹsẹ̀ 17 títí di 21.
Ọlọ́run kà báyìí pé olódodo lé Olúwa lé ọ̀nà rẹ̀ gbogbo
Word of God says, "The Lord is righteous in all his ways
àti aláàánú ní iṣẹ́ rẹ̀ gbogbo.
and holy in all his works."
Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè é.
The Lord is near unto them that call upon him,
Létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè é lé òtítọ́.
to all that calleth upon him in righteousness.
Yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
He will fulfill the desires of them that fear him.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
He also will hear their cry and will save them.
Yóò sì gbà wọ́n. Olúwa dá gbogbo àwọn tí ó fẹ́ sí.
The Lord preserveth all them that love him.
Ṣùgbọ́n gbogbo ènìyàn búburú ni yóò parun.
But all those wicked will he destroy.
Ẹnu mi yóò máa sọ̀rọ̀ ìyìn Olúwa.
My mouth will speak the praises of the Lord.
Kí gbogbo ènìyàn kí ó máa fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́
And let all flesh bless his holy name forever and ever.
láé àti láéláé. Mo rò pé máa ṣàmín ní o.
I thought we were going to say amen.
Láé àti láéláé.
Forever and ever.
Kí hallelujah.
Shout hallelujah.
Àmú ọ̀rọ̀ Ọlọ́run wa jáde láti inú ẹsẹ̀ 19 yẹn.
We're calling out God's word from verse 19.
Kórí ọ̀rọ̀ wa jáde láti verse 19.
Our topic is from verse 19.
Ẹ bá mi kà á.
Yóò mú ìfẹ́ àwọn tí ó ń bẹ̀rù rẹ̀ ṣẹ.
Yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
With the desires of them that fear him.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
He will hear their cry
Yóò sì gbà wọ́n.
Yóò sì gbà wọ́n.
and will save them.
À ń gbàdúrà lóòrọ̀ lórí àkórí tí mo pè ní Olúwa mú ìfẹ́ inú mi ṣẹ.
I'm praying this morning on what I've titled, "Lord, fulfill the desires of my heart."
Olúwa mú ìfẹ́ inú mi ṣẹ.
Lord, fulfill my desires.
Gẹ́gẹ́ bí a ti kà á nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí ní verse 17, Ọlọ́run wa jẹ́ Ọlọ́run olódodo.
Just as we have read in this word, in verse 17, Our God is a righteous God.
Ọlọ́run tó ń ṣe bí èèyàn bá ṣe fẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀.
Our God is the God that does what man desires.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni Ọlọ́run wa.
He is a God that answers prayers.
Ó ní olódodo ni Olúwa ní ọ̀nà rẹ̀ gbogbo
He says the Lord is righteous in all his ways and merciful in his works.
àti aláàánú ní iṣẹ́ rẹ̀ gbogbo. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run àpèdáhùn.
Our God is a God who will call and he answers.
Ó ń gbọ́ àdúrà lójoojúmọ́.
He answers prayers on a daily basis.
Àwọn ọmọ Ísírẹ́lì ní oko ẹrú.
The Israelites in slavery,
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n wà nínú oko ẹrú yìí fún àìmọye ọdún.
though they were enslaved for many years,
Ṣùgbọ́n ní ọjọ́ kan tí wọ́n kígbe
but one day after crying to God, after calling on God, the Bible says,
pé Ọlọ́run. Bíbélì wípé Olúwa gbọ́ gbíngbin àwọn ọmọ Ísírẹ́lì.
the Lord heard the groaning of the Israelites.
Ó gbọ́ gbíngbin wọn.
He heard their groaning and he sent Moses to them
Ó dẹ̀ rán Mósè sí wọn láti gbà wọ́n kúrò nínú ìpọ́njú wọn.
to deliver them from their affliction.
Bíbélì tiẹ̀ sọ ní inú ìwé Sáàmù níbì kan.
The Bible even said in the book of Psalms,
Ó ní àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ké pe Olúwa nínú ìpọ́njú wọn.
it says, "Then they cried unto God in their affliction, and he delivered them from their distresses."
Ó ló sì yọ wọ́n nínú ìṣẹ́ wọn. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí ń gbọ́ igbe àwọn ọmọ rẹ̀.
Our God is a God who hearkens to the voices of his children.
Ó ń gbọ́ igbe oníròbìnújẹ́ ọkàn.
He hearkens unto the brokenhearted.
Bóyá ó wà nínú àdúrà yìí láàárọ̀ yìí.
Probably you're in this prayer this morning.
Ìfẹ́ ọkàn rẹ ni pé o fẹ́ gbéyàwó.
It is your desire to get married,
Ó dẹ̀ dàbẹ́ ní pé kò tíì wá sí ìmúṣẹ.
and it looks as though it has not come to reality.
Mo fẹ́ rán ọ létí ọ̀rọ̀ rẹ̀ tó wí pé yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
I want to remind you of his word that says he will fulfill the desires of them that fear him.
Ìgbéyàwó rẹ yẹn, ó jẹ́ ìfẹ́ ọkàn rẹ.
That's your marriage. It's your desire.
Ọlọ́run á mú ṣẹ.
The Lord will fulfill it.
Ṣàmín dáadáa. Mo ní yóò mú ṣẹ.
Say better amen. I said he will fulfill it.
Àbó ń gbọ́ mi láàárọ̀ yìí.
Oh, you're listening to me this morning.
Ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run náà ni ọmọ.
What you're expecting from God is a child.
Jẹ́ kí n rán ọ létí ọ̀rọ̀ rẹ̀.
Let me remind you of his word.
Ó ní yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
He says he will fulfill the desires of they that fear him.
Ọmọ yẹn yóò fi fún ọ.
He will give you that child.
Àbó ń gbóhùn mi.
Oh, you're listening to me.
Àìsàn kan wà nínú àgọ́ ara rẹ̀.
There is a sickness in your body.
Ó dàbí ẹni pé ó ti ń pẹ́ ju bó ṣe yẹ lọ.
It looks as though it has overstayed.
Rántí ọ̀rọ̀ rẹ̀ tó wí pé yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
Remember his word that says he will fulfill the desires of they that fear him.
Ọwọ́ Ọlọ́run á mú ogun àìsàn yẹn kúrò níbẹ̀.
The hand of God will take away that battle of sickness.
Ló sọ pé òun yóò mú ìfẹ́ rẹ̀ ṣẹ.
Because it says it will fulfill your desire.
Kankan tá a kàn nílò òun náà ni láti bẹ̀rù rẹ̀.
One thing we need is to fear him.
Ó ní yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀.
The desires of they that fear him.
Condition wà nínú ọ̀rọ̀ yẹn.
There is a condition in that statement.
Àwọn tó bá bẹ̀rù rẹ̀ yóò mú ìfẹ́ wọn ṣẹ.
Those that fear him, he will fulfill their desires.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
He will hear their cry as well, and he will save them.
Yóò sì gbà wọ́n. Kí lóhun náà tó jẹ́ ìfẹ́ ọkàn rẹ?
What is that your heart desire?
O dẹ̀ ti ń bẹ̀rù rẹ̀.
And you fear him.
O ti ń ṣe ìfẹ́ rẹ̀.
You do his will so, so sure he will fulfill your heart desire.
Dájúdájú yóò mú ìfẹ́ ọkàn rẹ ṣẹ. Ohun tó ń béèrè lọ́wọ́ rẹ̀ yẹn ní kánkán,
That which you are asking speedily, he will grant you.
ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Verse 20 yẹn, ó ní Olúwa dá gbogbo àwọn tí ó fẹ́ sí, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn búburú ni yóò parun.
Verse 20. It says, "The Lord preserve these that he love, but the wicked shall he destroy."
Bóyá tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ní ààbò,
Probably what you're asking for is protection.
òun náà ní ìfẹ́ ọkàn rẹ.
That is your heart desire.
Gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó ní gbogbo àwọn tó fẹ́ yóò dá wọn sí.
As he has said in this word, he says he preserveth all that love him.
Ọlọ́run máa dá ọ sí o.
Àmín.
The Lord will preserve you.
Á dá ilé rẹ sí.
He will preserve your household.
Á dá àwọn ọmọ rẹ sí.
He will preserve your children.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run olódodo.
Our God is a righteous God.
Kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké.
He's not a man that he should lie.
Bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi purọ́.
Neither is he the son of man that he should repent.
A máa wí kó má ṣe é bí.
This has he spoken and does not do it?
Ọlọ́run kì í da májẹ̀mú bí àwa ènìyàn ti ń ṣe.
Our God doesn't fail covenant as we men do.
Mo fẹ́ kó o di ọ̀rọ̀ yìí mú láàárọ̀ yìí pé yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
I'd like you to lay hold of this word. That he will fulfill the desires of them that fear him.
Bóyá o ní àwọn interview kan tó fẹ́ lọ ṣe
Maybe you have some interviews you wanted to do
lónìí tàbí lọ́sẹ̀ yìí.
today or this week.
N tó sọ nípa interview yẹn náà ni pé yóò mú ìfẹ́ rẹ ṣẹ.
What he says concerning the interview is that he will fulfill your desire.
Ìfẹ́ inú rẹ náà ni pé kí iṣẹ́ yẹn kó bọ́ sí.
Your desire is that for you to get that job.
Ìfẹ́ inú rẹ náà ni pé kó pass exam yẹn.
It is your desire for you to for you to pass the exam.
Ìfẹ́ inú rẹ náà ni pé proposal tó fẹ́ lọ defend yẹn kó yọrí sí rere.
It is your desire for you to that proposal you are going to defend For you to lead to success.
Ó dẹ̀ máa yọrí sí rere.
And it shall lead to success because he said it.
Torí òun ló sọ, ó lóun ó mú ìfẹ́ inú àwa tá a bẹ̀rù Ọlọ́run.
He will fulfill the desires of we that fear him.
Òun yóò mú ṣẹ.
He will fulfill it.
Kì í ṣe pé yóò mú ṣẹ nìkan, ó ní yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
Not only that, he says he will hear their cry.
Igbe mímọ́ rẹ sí Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa yóò gbọ́.
Your only cry to God this morning, the Lord shall answer.
Igbe mímọ́ rẹ sí Ọlọ́run nípa ti àwọn ọmọ rẹ,
Your only cry to God as touching your children,
Olúwa yóò gbọ́.
the Lord will answer.
Igbe mímọ́ rẹ sí Ọlọ́run lórí àwọn nǹkan tó fẹ́ kó ṣe, bó ti ń kígbe pè é lẹ́ẹ̀kan sí lówùúrọ̀ yìí, Olúwa yóò fàánú ṣe o.
Your only cry to God over all the things you want him to do. As you call on him once again today, the Lord shall grant you by his mercy, and so shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ ká porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let's call the name of Jesus three times.
Ọlọ́run ó ṣé o, torí pé ọ̀rọ̀ rẹ yè, ọ̀rọ̀ rẹ lágbára.
Oh God, I thank you because your word is true. It is quick and sharp.
Ó ṣé torí pé ó mú ọ̀rọ̀ rẹ yìí ṣẹ nínú ayé mi.
Thank you because you will fulfill your word in my life.
Ẹ jẹ́ á gbàdúrà pé orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa ẹ ṣé o, nítorí pé ọ̀rọ̀ rẹ yè, ọ̀rọ̀ rẹ lágbára, ó sì mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi.
My Father, thank you, Lord, because your word lives. It is powerful. You will fulfill your word in my life, in my children's lives, over my work.
Ó ṣé torí pé ó mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Thank you, Lord, because you will fulfill your word.
Ọlọ́run ó ṣé torí pé olódodo ni ọ́.
Thank you, God, because you are righteous.
Ọlọ́run ó ṣé torí pé àmín ni ọ̀rọ̀ rẹ àti bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ.
Thank you, Lord, because your word is amen and yeah.
Ó ṣé o torí pé ó mú ọ̀rọ̀ yìí ṣẹ.
Thank you, Lord, because you fulfill this word.
Ó ṣé o torí o ò ní fi ọ̀rọ̀ yìí falẹ̀ mọ́.
Thank you, Lord,
Nínú ayé mi.
Because this word will not be delayed again in my life.
Fún agbára ọ̀rọ̀ rẹ̀.
Let's thank Him for the power of His word. Lord, I thank you.
Torí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ mi lára.
Because your word will come to pass in my life.
O ṣé torí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ àwọn ọmọ mi lára.
Thank you because your word will come to pass in my children's lives. Thank you, Lord.
O ṣé o.
Thank you, Lord.
O ṣé o.
Thank you, Lord.
Torí pé ó mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Because you will grant the desires of my heart. Thank you, Lord.
Torí ohun tí mo ti ń béèrè tipẹ́ yẹn.
Because that which I've been asking for a long time, you, the Lord, will do it for me.
Ẹ̀yin Ọlọ́run yóò ṣe fún mi. Ẹ ṣé o.
Thank you, Lord.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
In the name of Jesus, we are Let's tell it to God.
A sọ fún Ọlọ́run. Olúwa, láàárọ̀ ẹ jẹ́ kí n rí àánú gbà lẹ́ẹ̀kan sí i.
This morning, oh God, let me receive mercy once again.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé mi.
Every sin in my life, Lord, forgive me and cleanse it.
Olúwa, dáríjì mi kó pa wọ́n rẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus, My Father, Lord, once again,
Bàbá mi o. Olúwa, lẹ́ẹ̀kan sí i. Jẹ́ kí n rí àánú gbà lọ́wọ́ rẹ̀.
let me obtain mercy from you.
Jẹ́ kí n rí àánú gbà lẹ́ẹ̀kan sí i.
Let me obtain mercy once again.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ dènà àdúrà mi.
Don't let sin hinder my prayer.
Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ dènà àdúrà mi.
Don't let sin hinder my prayer.
Olúwa, jẹ́ kí n rí àánú gbà lẹ́ẹ̀kan sí i.
Let me obtain mercy once again.
Jẹ́ n rí àánú gbà lẹ́ẹ̀kan sí i. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọlọ́run yẹn sọ ní verse 17.
The word of God says in verse 17,
Ó ní olódodo ni Olúwa ní ọ̀nà rẹ̀ gbogbo
it says, "The Lord is righteous in all his ways and holy in all his works."
àti aláàánú ní iṣẹ́ rẹ̀ gbogbo. Fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan.
I want you to call on Jesus.
Wà ní Ọlọ́run olódodo.
You say, "Righteous God,
Mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ kankan nínú ayé mi.
fulfill your word speedily in my life."
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, righteous God,
Ọlọ́run olódodo. Mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ kankan nínú ayé mi.
fulfill your word speedily in my life.
Ayé má bàa pè ọ́ ní èké.
For the world not to call you a liar.
Ayé má bàa béèrè pé Ọlọ́run mi dà.
For the world not to ask that where is my God.
Mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ ní kankan nínú ayé mi.
Fulfill your word speedily in my life, over my children, over my work.
Lórí àwọn ọmọ mi. Lórí iṣẹ́ mi. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Ọlọ́run olódodo.
Righteous God,
Fi títóbi rẹ hàn lórí ìlàkọjá mi.
reveal your greatness over my challenge.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ o.
Talk to God.
Ẹ sọ fún un.
Tell it to him.
Mú olódodo ni ọ́.
You are righteous.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí iṣẹ́ mi.
Fulfill your word over my work.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí àwọn ọmọ mi.
Fulfill your word over my children.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Fulfill your word. In Jesus' name we are praying.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run olódodo.
Our God is a righteous God.
Ó ṣe ìlérí fún Sárà.
He promised Sarah
Ó dẹ̀ mú ìlérí yẹn ṣẹ.
and he fulfilled this promise.
Ó ṣe ìlérí fún Anna ní ògbólógbòó rẹ̀.
He promised Anna in her old age
Ó dẹ̀ fi òdodo rẹ̀ hàn.
and he revealed his faithfulness.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus.
Olúwa, lórí ohun tí mo ti ń béèrè tipẹ́ tí ò tẹ̀ mí lọ́wọ́ yìí.
As touching that thing I've been asking for a long time, Lord, reveal your righteousness.
Olúwa, fi òdodo rẹ̀ hàn. Ṣe é fún mi kánkán.
Do it for me speedily.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, oh Lord,
Olúwa, fi òdodo rẹ̀ hàn lórí ohun tí mo ti ń béèrè tipẹ́ yìí.
reveal your righteousness over that which I've been asking for a long time.
Fi òdodo rẹ̀ hàn.
Reveal your righteousness.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ sọ fún un.
Tell it to him.
Fi òdodo rẹ̀ hàn lórí ohun tí mo ti ń béèrè tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́ yìí.
Reveal your righteousness over that which I've been asking for a long time.
Olúwa, fi òdodo rẹ̀ hàn.
Reveal your righteousness.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Orin yẹn ní fi ara rẹ̀ hàn bí alágbára. Wá fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára. Óyá óyá o.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Wá fi ara rẹ̀ hàn bí alágbára. Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ́tà má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn Alágbára. Ó yá, bá sọ.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Lórí ọmọ mi.
Fi ara rẹ̀ hàn bí alágbára. Ọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára.
Amen. Láṣẹ tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ pé ní Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè é.
This is the Lord is near unto them that cry unto him.
Létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè é ní òtítọ́.
So those who call unto him in righteousness.
Mo tún fẹ́ kó o tún ké pè é lẹ́ẹ̀kan sí.
I want you to call upon him once again.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call on Jesus once.
Ọlọ́run olódodo, fi títóbi rẹ hàn nínú ayé mi.
O righteous God, reveal your greatness in my life.
Ohun tí ọkàn mi ń fẹ́ yẹn gan.
That which my heart desires.
Olúwa, fàánú ṣe é.
Lord, do it by your mercy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ọlọ́run olódodo, fi títóbi rẹ hàn nínú ayé mi lórí ohun gbogbo tí mò ń béèrè.
righteous God, reveal your greatness in my life over that which I'm asking.
Olúwa, tètè fàánú ṣe é.
Lord, grant it by your mercy.
Fàánú ṣe é.
Grant it by your mercy.
Fàánú ṣe é.
Grant it by your mercy.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run alágbára ni mò ń sìn.
Let everyone know that I'm serving a powerful God.
Fi títóbi rẹ hàn nínú ayé mi.
Reveal your greatness in my life.
Ní tí mo fẹ́ kó o ṣe gan-an gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn rẹ fún ayé mi.
That which I want you to do. Accordance to your will for my life.
Olúwa, ṣe é.
Lord, do it.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn pé Ọlọ́run alágbára ni mò ń sìn.
Let it be known to all men that I serve a living and powerful God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Nígbà tí Ọlọ́run dá Sárà lóhùn,
When God answered Sarah,
Sárà ní, "Olúwa pa mí lẹ́rìn."
Sarah said, "The Lord has made me laugh."
Àwọn tó bá gbọ́ yóò ṣe kíni?
Those that hear will what?
Yóò rẹ́rìn pẹ̀lú mi.
Will laugh with me.
Wọ́n máa rẹ́rìn pẹ̀lú rẹ̀.
Indeed, they laughed with her.
Wọ́n máa bá a yọ̀.
They rejoiced with her.
Ọlọ́run fi títóbi rẹ̀ hàn.
God revealed his greatness.
Ẹ jẹ́ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Let's pray that prayer once again.
Olúwa, dìde lórí ọ̀rọ̀ mi.
Oh Lord, arise and touch my case
Fi títóbi rẹ̀ hàn.
and reveal your greatness.
Jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn pé Ọlọ́run alágbára ni mò ń sìn.
Let it be known to all men that I serve a living God.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, lórí ohun tí mo ń là kọjá yìí, fi títóbi rẹ hàn.
over which I'm passing through, Reveal your greatness.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn pé Ọlọ́run alágbára ni mò ń sìn.
Let it be known to all men that I serve a powerful God.
Ohun tí mo fẹ́ yẹ gan, Olúwa, ṣe é.
Grant that which I want.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn mi pé Ọlọ́run alágbára ni mò ń sìn.
Let it be known to all men that I serve a powerful God.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Fi títóbi rẹ hàn lórí ọ̀rọ̀ ayé mi.
Reveal your greatness over my life.
Fi títóbi rẹ hàn lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi.
Reveal your greatness over my children, over my work.
Fi títóbi rẹ hàn.
Reveal your greatness.
Jẹ́ kó di mímọ̀ fún àwọn ará ilé wa pé Ọlọ́run alágbára ni mò ń sìn.
Let it be known to all my household I serve a living God.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó ní yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ.
He shall fulfill the desires of they that fear him.
The fulfillment of the desire of your heart
Ìmúṣẹ ẹ̀dùn ọkàn rẹ yẹn ó wà lọ́wọ́ Ọlọ́run.
is in the hand of the Lord. And he has promised he will bring it to pass.
Ó sì ṣèlérí pé yóò mú un ṣẹ.
So what is your heart desire this morning?
Kí ni ìfẹ́ ọkàn rẹ lówùrọ̀ yìí?
Ìfẹ́ ọkàn yẹn ni mo fẹ́ kó máa dárúkọ báyìí.
I want you to begin to mention that
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call on Jesus.
Wà ní, "Bàbá mi o.
You say, "My Father,
Ìfẹ́ ọkàn mi ni pé mi náà fẹ́ kọ́lé.
it is my heart desire to have my own house.
Ọlọ́run, mú ṣẹ kankan.
Lord, fulfill it on time.
Ìfẹ́ ọkàn mi ni pé mi náà fẹ́ gbéyàwó.
It is my heart desire to get married.
Ọlọ́run, mú ṣẹ kankan.
Lord, grant it on time.
Ìfẹ́ ọkàn mi ni pé mo fẹ́ rìnrìn àjò lọ sókè òkun.
It is my heart desire to travel overseas.
Ìfẹ́ ọkàn mi ni pé mò ń wá iṣẹ́ ológo.
It is my heart desire to get a job.
Olúwa, fàánú ṣe é.
Lord, do it by your mercy.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, my heart desire.
Ìfẹ́ ọkàn mi. Olúwa, mú ṣẹ.
Lord, fulfill it.
Ẹ máa sọ fún Ọlọ́run.
Talk to God.
Ẹ sọ fún Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni.
Talk to Him. He's a God that answers prayers.
Ọlọ́run tó ń gbọ́ ẹ̀bẹ̀ àdúrà ni.
He's a God that grants prayers.
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Lord, grant my heart desire.
Ẹ máa sọ fún Kí ni ìfẹ́ ọkàn rẹ?
Talk to Him. What is your heart desire?
Ṣé ìrànlọ́wọ́ ni?
Is it help?
Ṣé ìgbéga níbi iṣẹ́ ni?
Is it promotion at work?
Ṣé ọmọ ológo ni?
Is it a glorious child?
Ṣé iṣẹ́ tuntun?
Ni?
Is it a new job?
Ṣé àlàáfíà ni?
Is it sound health?
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Lord, grant my heart desire.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Mú ṣẹ.
Grant it.
Mú ṣẹ.
Grant it.
Ojú mi ń wọ̀ ọ́.
Lord, I'm looking unto you.
Ìwọ ni mo gbàdúrà mi sí.
I lift up my prayers to you.
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desires, O God.
Ayé tó béèrè pé Ọlọ́run mi dà.
Before the world question the existence of my God, fulfill it.
Mú ṣẹ. Mú ṣẹ.
Fulfill it.
Olódodo ni ọ́, mú ṣẹ.
You are righteous, please fulfill the desires of my heart.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ. Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ fún igbe mi sí ọ láàárọ̀ yìí.
Tell it to Him. Lord, my cry unto you this morning
Òun náà ni pé kó mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
is for you to grant my heart desire over this my child.
Lórí ọmọ mi yìí, ìfẹ́ ọkàn mi ni pé kó ṣe ìfẹ́ Ọlọ́run.
It is my heart desire for my child to do the will of God.
Olúwa, mú ṣẹ.
Lord, grant
Ìfẹ́ ọkàn mi ni pé kó fún àwọn ọmọ mi ní ọjọ́ ayọ̀ ìgbéyàwó.
It is my heart desire for you to give my children a joyful celebration.
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Lord, grant my heart desire.
Máa sọ ìfẹ́ ọkàn rẹ fún láàárọ̀ yìí.
Begin to tell him your heart desires.
Ọlọ́run olódodo ni.
He's a righteous God.
Ó ń gbọ́, dẹ̀ tún máa gbọ́ lẹ́ẹ̀kan sí.
He hears and he will hear this once again.
Òun ni yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
Says he will grant the desires of those that fear him.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
He will hear their cry and deliver them.
Yóò sì gbà wọ́n. Ó yá, bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God now.
Olúwa, èyí ni ìfẹ́ ọkàn mi.
Lord, this is my heart desire.
Èmi náà fẹ́ dá iléeṣẹ́ tèmi sílẹ̀.
I want to have my own organization.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Èyí ni ìfẹ́ ọkàn mi.
This is my heart desire.
Mo ti ń ṣe ìdánwò yìí, mi ò pass.
I've been taking this exam without passing.
Mo tún fẹ́ tún ṣe lẹ́ẹ̀kan sí.
I want to take it once again.
Olúwa, jẹ́ ń ṣe àṣeyọrí níbẹ̀.
Lord, let me be successful.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Ìfẹ́ ọkàn mi náà ni pé mo nílò ìrànlọ́wọ́ owó láti dá iṣẹ́ tèmi sílẹ̀.
It is my heart desire for me to get financial help in order to start my own organization.
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Ìfẹ́ ọkàn mi ni pé èmi náà ń retí ọmọ ológo lọ́dọ̀ rẹ.
It is my heart desire to receive a glorious child from you.
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Lord, grant my heart desire.
Olúwa, ṣe é fún mi kánkán.
Lord, do it for me speedily.
Ìfẹ́ ọkàn mi ni pé kó gbà mí kúrò lọ́wọ́ ọ̀tá alágbára yìí.
It is my heart desire for me to be saved from my strong enemy.
Olúwa, mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Lord, grant my heart desire.
Jẹ́ kí Ọlọ́run gbọ́ ohùn rẹ o.
Let the Lord recognize the voice.
Má jẹ́ kó rẹ̀ ọ́ o.
Don't be tired.
Ó ní yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ.
He will grant the desires of those that fear him.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
Hearken unto their voices and deliver them.
Yóò sì gbà wọ́n. Ó yá, jẹ́ kó gbọ́ igbe rẹ.
Let him hear your voice now.
Olúwa, dìde.
Lord, arise.
Àkókò tí ń lọ.
The time is going.
Àmú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Ìfẹ́ ọkàn mi ni pé kí n kúrò lórí àkéte àìsàn.
It is my heart desire to leave this sick bed.
Ìfẹ́ ọkàn mi ni pé kí àìsàn yìí fi àgọ́ mi sílẹ̀.
My heart desire for this sickness to leave and for me to have sound health.
Kí n sì ní àlàáfíà. Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Máa bà sọ.
Talk to him.
Kí ni àwọn ìfẹ́ ọkàn rẹ láàárọ̀ yìí?
What are your heart desires?
Òun ló sọ bẹ́ẹ̀, ó lóun yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù òun ṣẹ.
That he will grant the desires of those that fear Oh God, my heart desire
Ọlọ́run, ìfẹ́ ọkàn mi òun náà ni fún lẹ́tà promotion tí mo ń retí níbi iṣẹ́.
is for me to get that promotion letter at work.
Jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́.
Let me receive it.
Mú ìfẹ́ ọkàn mi ṣẹ.
Grant my heart desire.
Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ní orúkọ Jésù Kristi náà Olúwa wa.
In the name of Jesus, we have prayed.
Ẹ jẹ́ ká wá fi ọ̀sẹ̀ tuntun lé Ọlọ́run lọ́wọ́.
Let's commit this new week into God's hands.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ.
Lord, as I embark on my journey this week, I prophesy and I decree.
Áńgẹ́lì ààbò, ẹ ṣíwájú mi lọ.
Angel of protection, go ahead of me.
Gbogbo ewu tó wà lọ́nà, ẹ mú kúrò lọ́nà mi.
Every danger on the way, take it away.
Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí kó jẹ́ ìrìn àjò àánú.
My journey this week shall be a journey of mercy.
Kí n lọ láyọ̀, kí n bọ̀ láyọ̀.
Let me go safely and return.
Ó yá, gbóhùn sókè, bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Orúkọ Jésù.
Voice and begin to prophesy.
Bàbá mi o, mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ.
I prophesy and I decree.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, ìrìn àjò mi yóò jẹ́ ìrìn àjò àánú.
As I go this week, my journey shall be a journey of mercy.
Àwọn áńgẹ́lì ààbò yóò ṣáájú mi lọ.
Angels of protection shall go ahead of me.
Àwọn áńgẹ́lì ìrànlọ́wọ́ yóò ṣáájú mi lọ.
Angels of help go ahead of me.
Ibi gbogbo tí mo bá rìn sí, àti èmi àti àwọn ọmọ mi, ààbò Ọlọ́run á dájú lórí wa.
Wherever the sole of my feet and my children, the protection of God shall be over our lives.
Gbogbo ewu tó wà nínú ọ̀sẹ̀ yìí, a ò ní nípìn nínú rẹ̀ o.
Every danger in the week, we shall not be partaker of The Lord helps us to journey safely.
Olúwa mú wa rin ìrìn àjò àánú. A ó lọ láyọ̀, a ó bọ̀ láyọ̀.
We will go out and return safely.
Gbogbo àdáwọ́lé wa lọ́sẹ̀ yìí yóò yọrí sí rere.
Our endeavors this week shall lead to success.
Ẹ máa dúpẹ́ torí kò ti gbọ́.
Thank Him because He has heard.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank Him.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus.
Ọlọ́run olódodo.
Oh, faithful God.
Sí ọ̀dọ̀ rẹ la wá láàárọ̀ yìí.
We have come to you this morning.
Ohun tá à ń béèrè náà ni pé a fẹ́ kẹ́ ẹ mú ìfẹ́ ọkàn wa ṣẹ.
All we are asking for for you to grant our heart desires.
Olúwa, ìfẹ́ ọkàn wa tó jẹ́ ìfẹ́ rẹ fún ayé wa.
Lord, our heart desires that is your will for our life.
Ní kánkán, Olúwa, mú ṣẹ.
Àmín.
Speedily, Lord, make it to come
Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa ti béèrè láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn wa fún ògo orúkọ rẹ, Olúwa, mú ṣẹ kánkán.
Everything we have all asked as our heart desire, the glory of your name,
Àmín.
Lord, fulfill it on time.
Kí àwọn ẹbí wa lè mọ̀ pé Ọlọ́run alágbára là ń sìn.
Our family members to know we serve a powerful God.
Ìfẹ́ ọkàn wa fún ògo orúkọ rẹ, Olúwa, mú ṣẹ kánkán.
Our heart desire for the glorification of your name, Lord, fulfill it on time.
Àmín.
Kí àwọn ọ̀tá lè mọ̀ pẹ̀lú pé olódodo ni Ọlọ́run wa.
For the enemies to know as well that our God is righteous.
Ìfẹ́ ọkàn wa fún ògo rẹ, Olúwa, mú ṣẹ.
Our heart desire for your glory,
Àmín.
Lord, fulfill it.
Ayé tó béèrè pé Ọlọ́run wa dà, mú ìfẹ́ ọkàn wa ṣẹ.
Before the world questions grant our heart desire.
Olúwa, mú ṣẹ.
Lord, grant it.
Olúwa, mú ṣẹ.
Oh, Lord, grant it.
Ohun gbogbo tó béèrè lọ́wọ́ Ọlọ́run alágbára láàárọ̀ yìí, yóò fàánú ṣe é.
All that you have asked from the powerful
Àmín Jésù.
He shall do it by
Bí o ti ń lọ nírìn àjò rẹ lọ́sẹ̀ yìí, mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ, ojú rẹ ò ní rí bí.
As you embark on your journey this week, I prophesy and I decree.
Àmín Jésù.
You shall not experience evil.
O ò ní rìn wọnú ìṣòro lọ.
You shall not walk into problems.
Áńgẹ́lì ààbò yóò ṣáájú rẹ lọ.
The angel of protection shall go ahead.
Ọlọ́run aláàánú yóò ṣáájú rẹ lọ.
The merciful God shall go ahead.
Ohun gbogbo tó bá dáwọ́lé lọ́sẹ̀ yìí yóò yọrí sí rere.
Everything you lay hands upon this week shall lead to success.
O mà ní gba ìròyìn ìbànújẹ́.
You shall not receive bad news.
Lórí ọmọ, ò ní gbà á.
Over your children, you will not receive bad news.
Lórí ọkọ tàbí aya rẹ, o ò ní gbà á.
Over your husband or your wife, you shall not receive bad news.
Nígbà tó bá máa bojú wẹ̀yìn lópin ọ̀sẹ̀ yìí, a ó fi ọpẹ́ fún Ọlọ́run.
By the time you pass back at the end of this week, you shall give thanks.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Orí ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sísìn lọ àti títí láéláé.
The grace of the Father, Holy Spirit, rest and abide with us on
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah mẹ́ta.
To the power hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ pariwo fáàyàyà.
Ayayayayayaya.
Kẹ́ ní ọjọ́ rere.
Have a good day.